Ọpẹ́ o. Ìjà ọlọ́jọ́ pípẹ́ àárín aṣíwájú àwọn onífújì, olórin fújì ilẹ̀ Yorùbá àti orílẹ̀-èdè Nàìjíríà àsìkò yìí, tó jẹ́ máyégún gbogbo ilẹ̀ Yorùbá, Alhaji Wasiu Ayinde Marshall, àti gbajúmọ̀ àgbà olórin fújì ní Alhaji Fancy Ayé Àlàmú, tọ́pọ̀ èèyàn mọ̀ sí Nagod, ó mà ti parí o. Ọ̀pọ̀ èèyàn, pàápàá àwọn ọmọ àsìkò yìí, ló mọ̀ lè má mọ ẹni tó ń jẹ́ Alhaji Fancy Ayé Àlàmú, ṣùgbọ́n lára àwọn àgbà onífújì tó jẹ́ pé wọ́n jẹ́ bí ṣàwáwù Wàsíù Àyìndé nídìí fújì òní Alhaji Fancy Ayé Àlàmú yìí, tó sì jẹ́ pé òun náà ti fìgbà kan lo ìgbà rí tí òkìkí ẹ̀mí gbogbo ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n o, àwọn tó bá kéré wọ́n lè má mọ̀, ṣùgbọ́n gbogbo àwọn àgbà àtàwọn tó wà nídìí fújì ni wọ́n mọ Fancy Ayé Àlàmú gẹ́gẹ́ bí aṣíwájú àti àgbà olórin fújì. Ṣá o, ọ̀rẹ́ tímọ́tímọ́ ni Fancy Ayé Àlàmú àti Wàsíù Àyìndé tẹ́lẹ̀, tó sì jẹ́ pé àárín wọn kò ṣeé rí. Ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn èèyàn ni kò mọ̀ pé ìjà burúkú ló ń lọ láàrin wọn láti nǹkan bí ọdún 15, ìyún bí ọdún 2008, tí wọ́n jọ ń jà tí wọn kì í sì fẹ́ ríra wọn sójú. Kódà Yorùbá Tòótọ́ gbọ́ pé ọ̀pọ̀ àwọn alágbára, ìyún àwọn èèyàn ńláńlá nídìí iṣẹ́ fújì, láti gbìyànjú láti bá àwọn méjèèjì parí ìjà ẹ̀, ṣùgbọ́n tí kò parí. A gbọ́ pé àwọn méjèèjì fúnra wọn ló rẹ ìjà wọn, tó sì parí ẹ̀ fúnra wọn láìpẹ́ yìí, nígbà tí wọ́n rí pé àgbà ti ń dé àti wípé àwọn ti ní ọmọ ọmọ, kò sì nílò káwọn máa bára àwọn jà. Nǹkan méjì níwádìí Yorùbá Tòótọ́ fìdí ẹ̀ múlẹ̀ kó fa ìjà láàrin àwọn agbo olórin fújì yìí o. Àkọ́kọ́ ni ti wàhálà ẹgbẹ́ àwọn olórin fújì, ìyẹn Fuji Musicians Association of Nigeria, FUMAN, tó ṣẹlẹ̀ ní ọdún 2008. Yorùbá Tòótọ́ gbọ́ pé ní kété tí Alhaji Abdulwaheed Akàngbé tí wọ́n fi ṣe alága FUMAN, tí sáà ẹ̀ fẹ́ parí, tí wọ́n fẹ́ yan ojúlówó alága, ìyún tí sáà Alhaji Waheed Akàngbé tó jẹ́ ààrẹ fìdí ẹ̀ FUMAN tó fẹ́ parí, tó fẹ́ yan alága, ìní wàhálà náà ṣẹlẹ̀ o. A gbọ́ pé níṣe ni àwọn méjì kan tá a máa forúkọ bò láṣìírí, tá a ní fẹ́ dárúkọ wọn, tí wọ́n fẹ́ di ààrẹ ẹgbẹ́ àwọn onífújì lórílẹ̀‐èdè yìí, ni wọ́n lọ bá Wàsíù Àyìndé tó jẹ́ bàbá àti olúwayé fún ẹgbẹ́ náà, tó jẹ́ bàbá àṣàlẹ̀ fún ẹgbẹ́ FUMAN, láti fi òǹtẹ̀ lù wọ́n láti jẹ́ kí wọ́n di ààrẹ ẹgbẹ́ FUMAN. Wọ́n ní ẹni tí ìgbàgbọ́ wà pé ó fẹ́ di ààrẹ ńgbà náà, ìyẹn Alhaji Saka Ọdúnsì, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Saka Ọ̀rọ̀bọ̀, òun làwọn méjèèjì wọn fẹ́ kó di ààrẹ FUMAN. Wọn náà ní pé Saka Ọ̀rọ̀bọ̀ kéré sáwọn lọ́jọ́ orí àti gbogbo nǹkan, àti pé irú ẹ̀ nǹkan ni ó yẹ kó ṣe ààrẹ lé àwọn lórí. Ṣùgbọ́n nígbà tí wọ́n náà lọ bá Saka Ọ̀rọ̀bọ̀ jẹ́ fún Wàsíù Àyìndé, iná ní Wàsíù Àyìndé ní ká lọ bá Fancy Ayé Àlàmú ọ̀rẹ́ òun, nítorí pé àwọn jọ ń ṣàkóso, àwọn jọ jẹ́ bàbá àṣàlẹ̀ ẹgbẹ́ FUMAN ni. Èyí ni wọ́n ló jẹ́ káwọn méjì tá forúkọ bò láṣìírí padà sọ́dọ̀ Alhaji Fancy Ayé Àlàmú tí wọ́n ní Wàsíù Àyìndé rán àwọn sí. Ọ̀rọ̀ tí wọ́n ní Alhaji Fancy Ayé Àlàmú sọ fún wọn ni pé àwọn ti panupọ̀ lórí ẹni táwọn fẹ́ fi ṣe ààrẹ, àti pé Wàsíù Àyìndé náà mọ̀ sí, tí kò sì lè máa sọ nǹkan tó yàtọ̀ fún òun báyìí, pé àwọn ò ní ṣàtìlẹ́yìn fáwọn ẹni táwọn ti fẹnu kò lórí. Níṣe ni wọ́n láwọn méjì tá forúkọ bò láṣìírí kúrò lọ́dọ̀ Fancy Ayé Àlàmú, tí wọ́n gbọ́dọ̀ Wàsíù Àyìndé lọ, wọ́n sì lọ bá bàbá náà jẹ́ pé ó sọ̀rọ̀ burúkú sí wípé kò lẹ́nu inú ẹgbẹ́ FUMAN mọ́, àti pé àṣẹ tóun Fancy Ayé Àlàmú bá pa ni ló di labẹ́gẹ́ nínú FUMAN. Ọ̀rọ̀ yìí ni wọ́n ló bí Wàsíù Àyìndé nínú, tí ìjà sì ń ṣẹlẹ̀ láàrin òun àti Fancy Ayé Àlàmú nígbà náà. Ìkejì tá a gbọ́ tó jẹ́ ojúlówó ohun tó fàjà, tó fa ọ̀tá ńlá gan-an tí ìwádìí Yorùbá Tòótọ́ fi múlẹ̀ ni pé lásìkò tí ìyá bàbá àwọn onífújì àsìkò yìí, Alhaji Kollington Àyìnlá, tí ìyá ẹ̀ kú, tí wọ́n fẹ́ ṣe òkú, ìní wọ́n gbé ìgbìmọ̀ ńlá kan dìde láti jẹ́ kí ayé òkú náà lárinrin. Alhaji Wàsíù Àyìndé tó jẹ́ máyégún gbogbo ilẹ̀ Yorùbá ìní wọ́n fi ṣe alága ìgbìmọ̀ òkú náà. Lásìkò tí wọ́n fi Alhaji Wàsíù Àyìndé ṣe alága ni wọ́n ní Wàsíù Àyìndé pàṣẹ pé kí wọ́n kó àwọn aṣọ ẹbí, ìyẹn aṣọ tí wọ́n mú fún ìnáwó náà, kan kó wọlé látòkè òkun, tó sì nìkan máa tà á. Wọ́n ní Wàsíù Àyìndé ní gbówó bá ti ń tà á tí wọ́n ń gbowó, kí Alhaji Fancy Ayé Àlàmú kó máa gbowó náà sọ́wọ́, nítorí lẹ́yìn ìnáwó gbogbo èrè ẹ̀ làwọn yóò kó fún Alhaji Kollington Àyìnlá. Nígbà tí ìnáwó lọ, tó sì ta ọ̀pọ̀lọpọ̀ aṣọ náà, tí wọ́n ní Alhaji Kollington Àyìnlá tó béèrè owó lọ́wọ́ Alhaji Fancy Ayé Àlàmú tó súnmọ́ Kollington Àyìnlá kọjá sísọ, ni wọ́n ní Alhaji Fancy Ayé Àlàmú ní òun kò mọ bí owó ṣe jẹ́ o, pé Wàsíù Àyìndé ẹni owó wà lọ́wọ́ ẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ alága ìgbìmọ̀ tó ṣàmójútó ètò ayẹyẹ ìsìnkú náà. Níṣe ni wọ́n ní Alhaji Kollington Àyìnlá gbé fóònù tó pe Alhaji Wàsíù Àyìndé, tó sì sọ̀rọ̀ burúkú gba lórí pé à ó ja òun lólè, gbogbo owó aṣọ òkú ìyá òun ẹni Fancy Ayé Àlàmú sọ fóun pé ó ti kó jẹ. Ọ̀rọ̀ yìí ni wọ́n ló bí Wàsíù Àyìndé nínú pé pẹ̀lú bóun ṣe ní owó àtòkìkí tó, èló lowó aṣọ náà tóun yóò ná? Wọ́n ní níṣe ni Wàsíù Àyìndé ní Fancy Ayé Àlàmú ò tó bẹ́ẹ̀ láti sọ lójú òun, kó parọ́ mọ́ òun ni o, ìpè kan pe àwọn méjèèjì pọ̀ kí Fancy Ayé Àlàmú kó wá sọ lójú òun pé òun kó wá aṣọ òkú ìyá Kollington jẹ.
Ọ̀rọ̀ yìí gan la gbọ́ pé bí Wàsíù Àyìndé nínú tó sì di ọ̀tá láàrin wọn àti Fancy Ayé Àlàmú tí wọ́n fi fẹ́ ríra wọn sójú. Ṣùgbọ́n o, inú wa dùn láti sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́ àti gbogbo ẹ̀yin olólùfẹ́ orin fújì pé ó ti rẹ̀ ìjà àwọn méjèèjì o, wọ́n sì ti parí ìjà náà. Kódà fúnra wọn ni wọ́n parí ẹ̀ láì jẹ́ kẹ́nikẹ́ni bá wọn dá sí.